Tó sọ nǹkan kan, kọ́kọ́ wo fídíò yìí ná. Ṣé ẹ ti rí i fún ẹlòmíì tí ò rí iná dáadáa? Ṣe ráwọn tó ń ṣiṣẹ́ yẹn pósí náà kàn, ẹ̀rí pọ́n wà hard working. Wọ́n kàn látàárọ̀, wọ́n tún wá kàn lálẹ́. Nígbà mo ń lọ ibiṣẹ́ láàárọ̀, mo rí wọn tán kàn. Mo tún wá dé lálẹ́, mo rí wọn tán kàn. Mo wá bi wọ́n léèrè pé kí ló dé tẹ́ ń ṣiṣẹ́ ìtòrútòrú? Wọ́n láwọn ti bẹ̀rẹ̀ sí ọdún. Ṣé ń gbọ́ mi? Kẹ́ni tó ń kan pósí lòun ṣiṣẹ́ ọdún. Ní tí mo wá fẹ́ sọ fún ọ lélẹ́yìí, so mọ̀ pé àdúrà Ọlọ́run fún mi lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò ló ń gbà láti January lọ fi yún lẹ́ẹ̀ báyìí. Mo gbàdúrà kọ́lọ́ ń sún ẹ̀mí ẹ̀wọ̀ 2025. Wo ó ti sún fún wọn pé níwọ̀n bá tó kù tọdún yóò parí, ẹlòmíì ó tún sánkú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ó ń pọ́ sí òní mọ́ sọ pé òun fẹ́ ṣiṣẹ́ ọdún. Mọ́ gbàdúrà bò lọ fowó lẹ̀ báyìí. Protection ni ó mọ̀ bẹ Ọlọ́run fún. Mọ́mọ́ tí mò ń sọ o, jẹ́ tó wá fún ọ lọ́pṣọ̀n méjì. Sórí tí ọdún bá ti fẹ́ parí báyìí, àwọn èèyàn burúkú méjì wọ́n máa ń renew. Ṣe ráwọn tán náwó ẹ̀jẹ̀, wọ́n renew owó wọn. Àwọn tán wá agbára òkùnkùn, àwọn náà ó renew agbára wọn. Nǹkan méjì náà fi máa ń renew rẹ o. Wọ́n máa ń lo omijé kíkorò àti ìbànújẹ́ òpin ọdún. Kò ní jẹ́ tèmi àti ẹ o. Ire o.